Ìrònúpìwàdà, kí ni ìrònúpìwàdà ń ṣe? Kò síbikíbi téèyàn wà, bóyá èèyàn ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kan ni o, kò sírú ẹ̀ṣẹ̀ téèyàn ṣẹ̀ tó jẹ́ wípé Ọlọ́run ò nínú àánú rẹ̀ kò fi àǹfààní sílẹ̀ láti ronúpìwàdà, àfi tó bá jẹ́ wípé bóyá ẹ̀ṣẹ̀ yẹn gbẹ̀mí èèyàn ló kù.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ já tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A wà nínú ìwé Lúùkù orí 22. Ẹ̀rí pa ti fẹ́ parí ìwé Lúùkù báyìí. Ẹ à ní pẹ́ parí ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún wa ká tó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí wípé ìwé wa yìí, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, òun náà là ń lò. Gbogbo àwọn ẹ̀kọ́ tí à ń ṣe yìí, inú ẹ̀ ló wà pátápátá, inú ẹ̀ la ti mú gbogbo ẹ̀ jáde. Nítorí náà, ẹ já tẹ̀síwájú nínú tòní nínú ọ̀rọ̀ ráńpẹ́ tá a fẹ́ bára wa sọ. Àṣẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀síwájú, tẹ́ bá ti ń tẹ̀lé ẹ̀kọ́ yìí fún bí ọjọ́ bíi mélòó kan ní ìsìn, ara nǹkan tá a ti bára wa sọ òun ni bí ò ṣe yẹ ká fààyè sílẹ̀ fún Sàtánì. Ìyẹn ni pé tí a bá fààyè sílẹ̀ fún Sàtánì, Sàtánì ó gba ààyè. A ó sì rí i pé ara nǹkan tá a bára wa sọ òun ni nípa Júdásì fún àpẹẹrẹ. Ṣé mọ̀ pé níbi ọjọ́ mélòó kan ní ìsìn mo sọ fún wa pé kì í ṣe wípé Ọlọ́run ló mú Júdásì ṣe nǹkan tó ṣe, ìpinnu rẹ̀ ni. Nǹkan tí mo tún wá fẹ́ sọ fún wa, tí mo fẹ́ pàkíyèsí wa sínú ìtàn rẹ̀, ò ní pé kí ni díẹ̀ tí Jésù Kristi fi sọ ṣáájú wípé òun ni ó ṣẹ̀ Jésù, àti wípé kì í ṣe òun nìkan ni Jésù Kristi sọ̀rọ̀ ṣáájú nípa nǹkan tí ó ṣẹlẹ̀ sí. Pétérù náà Jésù Kristi sọ̀rọ̀ nípa rẹ̀ wípé kó tó di pé àkùkọ kọ ní ẹ̀ẹ̀mẹ́ta o, wípé wàá sẹ́ mi. Jésù sọ fún un nípa nǹkan tí ó ṣẹlẹ̀. Nítorí náà kì í ṣe wípé Jésù ló ti Júdásì ṣe nǹkan tó ṣe, àti wípé tí nǹkan ó bá tiẹ̀ ṣẹlẹ̀ tó wẹ́ pé kì í ṣe nǹkan tí ó bá ìfẹ́ Ọlọ́run mu, bóyá nǹkan tí ó dàbí ẹ̀ṣẹ̀ ni o, tàbí nǹkan tí ó fẹ́ mú èèyàn ṣẹ̀ ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tọ́lọ́run bá sọ fún èèyàn ṣáájú, kí ni ìdí ẹ̀ tọ́lọ́run fi máa ń sọ fún èèyàn? Ṣé láti lè jẹ́ ká mọ̀ ní wípé wo, mo ti sọ fún ẹ, kò sí nǹkan kan tó lè ṣe nípa rẹ̀, tàbí láti lè pa wá lẹ́rìn? Kí ni ìdí ẹ̀ tọ́lọ́run ó fi sọ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú tí ó fi sọ fún wa? Ìdí ẹ̀ ni wípé a jẹ́ wípé nǹkan kan wà tá a lè ṣe nípa rẹ̀ ni. Torí pé tá a bá lè ṣe nǹkan kan nípa rẹ̀, kò ní nídìí tọ́lọ́run ó fi máa sọ fún wa. Mo mọ̀ pé kì í ṣe gbogbo nǹkan pátápátá tí Ọlọ́run ti sọ ṣáájú tàbí tọ́lọ́run fi hàn èèyàn ìní èèyàn lè ṣe nǹkan nípa rẹ̀ o. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ wípé tọ́lọ́run bá sọ fún wa ṣáájú, bóyá ó fẹ́ ká gbáradì fún nǹkan tí ó ṣẹlẹ̀, wípé tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ kó lè bá wa ní ipò tó jẹ́ wípé á bá ìfẹ́ rẹ̀ mu, ó lè sọ ṣáájú. Ṣùgbọ́n kò sí ìgbà kankan tó jẹ́ wípé Ọlọ́run sọ nǹkan kan fún wa nítorí pé ó kàn fẹ́ sọ fún wa, tó pé ká kàn mọ̀ nípa rẹ̀. Pàápàá jùlọ tá bá wo ní ìwé Genesis, tá bá wo ìwé Genesis orí 17, níbi tí àwọn áńgẹ́lì tí wọ́n ti wá bá Abrahamu nígbà tí wọ́n ń lọ sí Sódómù àti Gòmórà, ẹ rí i pé wọ́n ti kọ́kọ́ sọ fún Abrahamu nípa nǹkan tí ó ṣẹlẹ̀, wípé ìlú yẹn o, pé àwọn fẹ́ lọ pa ibẹ̀ run ni. Wọ́n ti sọ fún Abrahamu. Ìyẹn sì ń kọ́ wa wípé bí wọ́n ṣe sọ fún Abrahamu yẹn, kì í kàn ṣe wípé bóyá kó kàn fi gbọ́ ń pa ẹ̀ pé àá Abrahamu ó yẹ kó gbọ́ ń pa ẹ̀. Bí Bíbélì ṣe fi hàn wá, a rí wípé ìdúnàdúrà wà láàrin àwọn àti Abrahamu, débi wípé Abrahamu wá ń sọ wípé tó o bá rí 50 olódodo ènìyàn nílùú yẹn, ṣé wàá parun? Wọ́n ní rárá. Tó o bá rí 50 dín márùn, ṣé wàá parun? Rárá. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló tẹ̀síwájú láti máa bá wọn sọ̀rọ̀. Ìyẹn ni wípé nǹkan kan wà tí Abrahamu lè ṣe nípa rẹ̀. Ó ṣe ní láàánú wípé kò tẹ̀síwájú débi wípé yóò lè sọ wípé tó bá rí ẹyọ kan, ẹyọ kan yẹn ìbá sì jẹ́ bóyá bíi Lọ́ọ̀tì tí ó wà ń bẹ̀, débi wípé àwọn áńgẹ́lì yẹn ò ní lè lọ sí ìlú yẹn láti parun. Ṣùgbọ́n kò ń ṣe bẹ̀ yẹn gangan mò ń lọ léni, kò ń sọ̀rọ̀ Sódómù àti Gòmórà mò ń sọ léni. Ọ̀rọ̀ ló gbé wa yabẹ̀ láti lè sọ fún wa wípé ohunkóhun tọ́lọ́run bá sọ fún wa.
Kì í ṣe fún wa lákàntí gbọ́ nípa rẹ̀. Ó ń sọ fún wa nítorí wípé bóyá ó fẹ́ ká gbáradì fún nǹkan tí ó ṣẹlẹ̀ ní o, tàbí ó fẹ́ kó jẹ́ wípé a lè ṣe nǹkan kan nípa rẹ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣe ìpè tọ́lọ́run bá sọ fún èèyàn kan wípé ẹni báyìí báyìí báyìí, ìjàmbá báyìí ó ṣẹlẹ̀ sí, tá a wá gbàdúrà, tí a gbàdúrà débi wípé ìjàmbá yẹn kò ṣẹlẹ̀, ibi yẹn kò ṣẹlẹ̀ sẹ́ni yẹn, ṣe mọ̀ pé àwọn tó bá mọ̀ pọ̀ lọ́run sọ fún wa bẹ́ẹ̀, wọ́n lè máa sọ fún wa pé ẹ̀ sọ pé wòlíì èké ni ọ, nǹkan tó sọ ò ṣẹlẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run nípa nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, Ọlọ́run yìí kàn sọ fún wa gẹ́gẹ́ bí ìgbà pé nínú èdè Gẹ̀ẹ́sì á sọ pé láti entertain. Ọlọ́run ò kì í sọ̀rọ̀ fún wa láti entertain wa. Ọlọ́run máa ń sọ̀rọ̀ fún wa nítorí pé bóyá ó fẹ́ ká gbáradì ni o, tàbí nǹkan kan wà tí a ó ṣe nípa rẹ̀. Nítorí náà, bí Jésù bó ṣe sọ fún Júdásì nípa nǹkan tí ó ṣẹlẹ̀, nǹkan tó fà á tí ó fi lọ báyẹn kò ń ṣe wípé torí pé Jésù sọ bẹ́ẹ̀ nìkan, ìhà tí Júdásì kọ sí nǹkan yẹn ló fà á. Nítorí pé a rí i pé bẹ́ẹ̀ náà ni Jésù Kristi sọ fún Pétérù. Ó kàn jẹ́ wípé ọ̀nà tó fi ṣàgbékalẹ̀ rẹ̀ lè yàtọ̀, ṣùgbọ́n irú nǹkan kan náà ni wípé Pétérù náà yóò sẹ́ òun, yóò da òun débi wípé yóò padà sẹ́yìn, yóò fà sẹ́yìn. Ẹ jẹ́ àti ẹ̀ wò, ẹ jẹ́ àwo bí ta fẹ́ kà gan lónìí. Ẹ jẹ́ á lọ wo ní ìwé Luke orí 22, Luke 22, Luke orí 22, ẹsẹ̀ 31 sí ẹsẹ̀ 33, ìyẹn ní ẹsẹ̀ 31 títí dé ẹsẹ̀ 33. Ó ní Olúwa sì wí pé, Símónì, Símónì, sáà wò ó, Sátánì fẹ́ láti ní ọ kí ó lè kù ọ́ bí àlìkámà, ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ kí ìgbàgbọ́ rẹ kí ó má yẹ̀, àti ìwọ, nígbà tí ìwọ bá sì yí padà, mú àwọn arákùnrin rẹ lé ọkàn le. Ó sì wí fún un pé, Olúwa, mo múra tán láti bá ọ lọ sínú túbú àti sínú ikú. Níbí báyìí, a rí i pé Pétérù sọ wípé, à, rárá o, èmi báwo ni màá padà sẹ́yìn? Mi ò lè padà sẹ́yìn, mi ò lè sẹ́ ọ. Tó bá tiẹ̀ lọ sínú túbú, mo ṣe tán láti bá ọ lọ síbẹ̀. Ìyẹn ni pé ó nífẹ̀ẹ́ lóòótọ́ láti rí wípé òun dúró gidigba tí ìgbàkigbà tí ìdojúkọ tàbí ìdánwò bá dé tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ rẹ̀ nínú Kristi. Ṣùgbọ́n èyí ń kọ́ wa wípé ènìyàn pinnu nínú ọkàn rẹ̀, ó ṣe pàtàkì lóòótọ́, ṣùgbọ́n ìyẹn ò tó láti má ṣubú lulẹ̀. Ìyẹn ni pé láti má dojú dé nígbà tí ìṣòro tàbí ìdánwò ìgbàgbọ́ tó bá dé. Jésù sọ fún un, ó ní pé mo ti gbàdúrà fún ọ. Ṣùgbọ́n tá bá bi ra wa léèrè pé lóòótọ́ níbi tá a kà yìí, Jésù sọ pé mo ti gbàdúrà fún ọ, ó sọ fún Pétérù. Ǹjẹ́ àdúrà Jésù lórí Pétérù ṣé ó ní ìtẹ́wọ́gbà? Ìyẹn ni pé ṣé Jésù rí ìdáhùn àdúrà rẹ̀ sórí gbà lórí Pétérù? Nítorí pé Pétérù tá à ń sọ yìí tí Jésù Kristi gbàdúrà fún, kí ló ṣẹlẹ̀ nígbà tí ìdánwò dé? Ó ṣubú lulẹ̀. Sáwà sọ wípé àdúrà Jésù kò ní ìtẹ́wọ́gbà ni? Rárá. Nǹkan tó ṣẹlẹ̀ ò nílé. Ẹ wo nǹkan tí Jésù sọ. Jésù ní pé mo ti gbàdúrà fún ọ kí ìgbàgbọ́ rẹ kí ó má yẹ̀. Jésù sọ kókó àdúrà tó gbà fún Pétérù. Ó ní kí ìgbàgbọ́ rẹ kí ó má yẹ̀. Ó ní àti nígbà tí ìwọ bá sì yí padà. Ìyẹn ni wípé Jésù mọ̀ wípé òun gbàdúrà fún o, ṣùgbọ́n àdúrà tóun gbà fún Pétérù, ìyẹn ò dí Pétérù lọ́wọ́ láti má ṣubú. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ wípé nígbà tí ìwọ bá yí padà. Ìyẹn ni pé Pétérù bó ṣe ń lọ yìí, ìkáwọ́ Pétérù ló wà láti má ṣubú. Nítorí náà, tó bá yẹ pé nǹkan ìgbésẹ̀ tí Pétérù gbé ó ní wípé ó ṣubú lulẹ̀, ó ṣubú fún ìdánwò yẹn, ó wá sọ nǹkan tí ó ṣẹlẹ̀ pé tó o bá ṣubú, ronú pìwàdà, tó o bá ti yí padà, àwọn arákùnrin rẹ ìyókù náà tó yẹ pé àwọn náà wọ́n ti sáko lọ bíi tiẹ̀, rí i wípé o mú wọn padà, o fà wọn padà. Nítorí náà, àdúrà tí Jésù Kristi gbà wípé Sátánì fẹ́ ku Pétérù bí àlìkámà, àdúrà yẹn ní tẹ̀wọ́gbà, nítorí pé èròǹgbà Sátánì kò ṣẹ lórí Pétérù. Bó la ṣe mọ̀? Ẹ sọ pé àbò lẹ́sìn lè sọ pé èròǹgbà Sátánì ò ṣẹ lórí Pétérù, ṣé Pétérù ṣubú lulẹ̀? Ìdí ẹ̀ tá a fi sọ pé èròǹgbà Sátánì ò ṣẹ, ẹ gbọ́ ilé ìdáadáa. Tó bá yẹ pé Nǹkan kan péré tẹ́ ẹ gbọ́ nínú ẹ̀kọ́ tòwúrọ̀ ìlélẹ́yìí, ẹ rí wípé ẹ dì mọ́wọ́. Ìdí ẹ̀ tá a fi sọ wípé èròǹgbà Sàtánì ò ṣẹ lórí Pétérù, òun ni wípé Pétérù ronú pìwàdà. Jésù sọ, ó ní pé tí ìwọ bá yí padà, ràn àwọn arákùnrin rẹ lọ́wọ́. Pétérù ronú pìwàdà. Nítorí náà, tá a bá fi Pétérù wé Júdásì, tá a bá fi àwọn méjèèjì wéra wọn, nǹkan tá a lè sọ ni wípé ìgbà tí èròǹgbà Sàtánì ṣẹ lórí Júdásì gangan ni ìgbà tí ò ronú pìwàdà. Bẹ́ẹ̀ ni, nítorí náà ìrònúpìwàdà, kí ni ìrònúpìwàdà ń ṣe? Kò síbikíbi téèyàn wà, bóyá èèyàn ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kan ni o, kò sírú ẹ̀ṣẹ̀ téèyàn ṣẹ̀ tó jẹ́ wípé Ọlọ́run ò nínú àánú rẹ̀ kò fi àǹfààní sílẹ̀ láti ronúpìwàdà, àfi tó bá jẹ́ wípé bóyá ẹ̀ṣẹ̀ yẹn gbẹ̀mí èèyàn ló kù. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó jẹ́ wípé èèyàn sì wà láàyè, lẹ́yìn ìgbà téèyàn ṣe ẹ̀ṣẹ̀ yẹn, kò sí bó ṣe burú tó, àánú Ọlọ́run dúró títí láéláé débi wípé pé a wà láàyè lẹ́yìn ìgbà tá a ṣe nǹkan yẹn, lẹ́yìn ìgbà tá a ṣe ẹ̀ṣẹ̀ yẹn, ó túmọ̀ sí wípé a ní àǹfààní ìrònúpìwàdà. Bó o la ṣe ń lo àǹfààní yẹn? Nípa títọ̀ ọ́ wá láti ronúpìwàdà. Tá a bá ti ronúpìwàdà, kí ni nǹkan tó ṣẹlẹ̀? A jẹ́ pé èròǹgbà Sàtánì, ìpinnu Sàtánì lórí wa, a jẹ́ pé kò ṣẹ nìyẹn. Nítorí náà, tí èèyàn bá fẹ́ kí ìpinnu Sàtánì ó ṣẹ lórí ayé ẹ̀, kó máa tẹ̀síwájú débi pé kó má ronúpìwàdà. Torí ẹlòmíì lè sọ nǹkan tá a sọ yìí nísìnyí pé sáwà sọ pé Júdásì náà ronúpìwàdà ni, ipe ah, ṣebí ó ṣáà wá, ó lọ sọ́dọ̀, ó tọ̀ àwọn ìjòyè yẹn lọ, ó da owó wọn síwájú wọn wípé òun kábàámọ̀ lórí nǹkan tó ń ṣe. Ìrònúpìwàdà yàtọ̀ sí pé mo kábàámọ̀. Ṣé rí nǹkan tí wọ́n ń pè ní ìrònúpìwàdà? Ìgbésẹ̀ ni, ìgbésẹ̀ tó ń tọ̀ Ọlọ́run wá, tó ń béèrè fún àánú Ọlọ́run, tó sì ń rí gẹ́gẹ́ bí ojúṣe láti yí ọ̀nà rẹ̀ padà, òun ni wọ́n ń pè ní ìrònúpìwàdà. Nítorí náà, ìrònúpìwàdà yàtọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé a máa ń kó méjèèjì papọ̀. Nǹkan tá à ń pè ní ìrònúpìwàdà àti ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kò ń sí nǹkan kan náà. Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ìgbà míì wà tó jẹ́ pé ó lè jẹ́ ìgbésẹ̀ kìíní téèyàn ó gbé. Ìgbà míì wà tó jẹ́ pé kò ń ṣe dandan kéèyàn ó sọ, nítorí pé àjẹ́wọ́ àjẹ́wọ́, Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Nítorí náà, nǹkan tó ṣe pàtàkì jù òun ni wípé àyípadà, ìyípadà sí lélẹ̀ ó ní í ṣe pẹ̀lú ìgbésẹ̀ ìyẹn ni pé a yí ọ̀nà wa padà. Nǹkan tí wọ́n ń pè ní ìrònúpìwàdà nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.